Fadéjùwọ̀n kékeré òun ló ń ṣeré lọ́wọ́. Ẹ fún láyè, jẹ́ kó ṣeré. Ẹ fún láyè, jẹ́ kó ṣeré. Eré ti àárọ̀ lórí odó òun lẹ kọ́kọ́ wò, kékeré nìyẹn. Ẹ̀rí pé tìrọ̀lẹ́ ìtúlé kéńkà. Ó ti gbé aṣọ mi báyìí. Ẹ̀rí pé tìrọ̀lẹ́ ìtúlé kéńkà òun ló ti ń sọ aṣọ sọ́tún tó ń sọ sósì yìí. Lẹ́yìn tí Fadéjùwọ̀n kékeré tó ṣeré tó wọlé, Fadéjùwọ̀n àgbà òun ló ń bọ̀ yìí.
Ìjọ rẹ fẹ́ lò. Bá di Tuesday, máa send ẹ̀. Ó wà lápò.
Èní lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Ẹ̀rí àrà wò níbi eré Fadéjùwọ̀n yìí. Òun ló ti ń fẹsẹ̀ rájò yìí. Aṣọ yìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹu báyìí. Ẹ bó ṣe ń sọ bẹ́ẹ̀ láriwo ń lọ tòò. Ẹ fẹ́ gún láyè kó ṣeré.
Fàdéjùwọ̀n ló ti gbé aṣọ mi yìí. Èrò yìí pọ̀ jù, ẹ fẹ́ gún láyè. Òkèdè láti wà yìí lẹ́yìn tá a ti wo eré tí Fadéjùwọ̀n ṣe láàárọ̀ yìí. Kékeré lẹ rí láàárọ̀, ẹ ríran wò nírọ̀lẹ́ yìí. Àrà tẹ́ ẹ̀ rí rí nínú aṣọ yìí ẹ̀ rí nírọ̀lẹ́ yìí. Ẹ̀dìmádé Fadéjùwọ̀n ọmọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ níta àyànrù, aṣọ yìí ti bẹ̀rẹ̀. A fẹ́ èrò lójú agbo nírọ̀lẹ́ yìí bẹ́ẹ̀ ṣe ṣe lórí odó. Àwa la wà ń bẹ̀, ẹ fi ń ba nǹkan jẹ́ ni, nǹkan wọn ò ní bàjẹ́. Ẹ fẹ́ eégún láyè, ẹ jẹ́ kí eégún ṣeré. Ẹ wo àrà tí Fadéjùwọ̀n tó fi yí aṣọ yẹn. Àrà eléyìí tún yàtọ̀. Àrà oríṣiríṣi ni Fadéjùwọ̀n ló fi ń yíṣọ lọ́jọ́ tèní. Ṣé mo sọ bẹ́ẹ̀ fún yín? Ṣé ẹ tún rí àrà tó tún fi yí aṣọ yìí? Ṣé ẹ̀ ń wo bó ṣe ń lọ? Fadéjùwọ̀n ti di aláǹtakùn. Bó ṣe ń finú ta ló fẹ̀yìn ta, ó fẹ̀gbẹ́ ọ̀tún ta, ó fẹ̀gbẹ́ òsì ta. Ṣẹ́ rí? Tẹ bá worú eré tó ń ṣe yìí, táwọn eégún bá ṣe é tán bá yí lọ́ọ̀kan bẹ́ẹ̀, wàá dúró. Ẹ̀rí pé òun á ṣe lọ sọ́tún, á tún ṣe sósì. Eégún ńlá ni Fadéjùwọ̀n. Gbogbo ẹ̀yin ọmọ Ìyànrù, mo kí yín pé a kú ọdún, a kú àṣeyẹ. Ní ìtí Fadéjùwọ̀n ti fẹsẹ̀ bàtà yìí, ibi ire ni. Àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Níwòye ẹ̀mí àràtẹ̀ máa tún dájú eléyìí lọ. Fadéjùwọ̀n ló ti wà nídìí egudu báyìí. Òun ló ń gbé egudu sórí lọ́wọ́lọ́wọ́ báyìí. Egudu ni Fadéjùwọ̀n ti gbé sí orí yìí.
Fàdéjùwọ̀n ló ti di alábala yìí. Fàdéjùwọ̀n ó mà kú ewu, ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu. Bó ṣe di alábala ló ń forí balẹ̀ fún àwọn ìyá àgbà ọ̀jẹ̀. Kábíyèsí Ẹlẹ́gbẹ́dá, ẹ kú ewu, ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu. Gbogbo ọmọ ẹbí, ará, ọ̀rẹ́ ní Ìyànrù, gbogbo ẹ̀yin ọmọ Ìyànrù, gbogbo yín mo kí, ẹ kú ewu, ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu. Fàdéjùwọ̀n, eré tó ṣe lọ́dún yìí, tọdún tó ń bọ̀ á tún jù bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn tí ó di alábala, owó lẹ́rí tí wọ́n ná fún yìí torí eré tó ṣe ó wú àwọn èèyàn lórí púpọ̀. Jagunjagun wọ̀lú, ẹ fara balẹ̀, ẹ ti lọ látẹ̀sí, kí lẹ mú bọ̀? Lẹ́yìn tí Fadéjùwọ̀n tó ti di alábala tó wọlé, jagunjagun ló jáde yìí. Jagunjagun lẹ̀ ń wò tó ń jó yìí. Ẹ mọ̀ pẹ́ lòmí àfojújọ ọmọlúàbí, ṣùgbọ́n kì í ṣe ọmọlúàbí. Ṣẹ́rí bí jagunjagun ṣe ń jó, ẹ rò pé kò ní ṣírò ni. Ó sì máa ṣírò. Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí pé jagunjagun ló ti bẹ̀rẹ̀ sí ṣírò yìí? Ó di bó lọ yá mi, pàbólówó síyà jẹ́, pàbólówó síyà jẹ́. Ṣé ẹ rí bó ṣe kọ́kọ́ jó lẹ́ẹ̀kan? Ẹkùn ni ẹ̀ ń wò yìí. Ẹkùn míì lẹ tún wò yìí. Méjì làwọn ẹkùn tó jáde papọ̀ yìí. Lẹ́yìn ìtẹ̀ kan, ó di ẹkùn mẹ́ta. Ó dẹ̀ ẹkùn ó pẹran jẹ. Tẹ́kùn bá jáde, àfi kẹ́ ẹ fà sẹ́yìn o.
Ẹkùn máa ń fàyàn ya ni o. Ẹ Fàdéjùwọ̀n ó fowó ẹ̀kú ẹ̀rẹ́ ṣin àbẹ́ ẹlẹ́ṣin lẹ̀ ń wò yìí. Fáǹfààní ẹ̀yin tẹ̀ sì máa ń ra fídíò CD, gbogbo àwọn fídíò ọdún egúngún ti ìlú Ọ̀tà àti gbogbo ìlú káàkiri, ó ti wà lórí fídíò CD. Ẹ ṣáà máa kàn sí wa nílé iṣẹ́ wa, 3 and 5 Talabi Shopping Complex, Ojúore roundabout, Ọ̀tà, ibẹ̀ la wà. Bákan náà, Palace Road, number 1 Palace Road, Òkèdè, Best Way Recording lọ́dọ̀ bàbá Ọ̀tà. Gbogbo fọ́nrán egúngún báyìí, gbogbo ẹ̀ wà ń bẹ̀, àti gbogbo ibi tí àwọn eégún bá ti ń ṣeré kí ọdún eégún Ọ̀tà kó tó wá sí pamọ́, gbogbo bẹ̀lẹ̀ tí wọ́n máa rí àwọn fọ́nrán wa rà. Bàbá ẹlẹ́ṣin Fadéjùwọ̀n ló sì wá ń ta yìí o. Ẹ dẹ̀ má gbàgbé láti máa bá wa subscribe sórí àwọn channels wa, Lutas TVC lórí YouTube, Lutas TVC Tàlàbí lórí Instagram, bákan náà Facebook àti TikTok, Lutas TVC lórí TikTok. Ẹ máa bá a like ẹ, ẹ máa share ẹ, kí ẹ máa bá fi comment yín ránṣẹ́, ẹ máa bá a love ẹ. Ẹ ṣé. Alágẹmọ ti Fadéjùwọ̀n ló ti jáde yìí. Ah, alágẹmọ eléyìí eléré ni. Ébà, ẹ̀wù eré tó bá wọlé. Alágẹmọ Àbíjówìnì. Alágẹmọ Àbíjówìnì, Alágẹmọ Fàdéjùwọ̀n, òun lẹ̀ ń wò tó ń dára lóríṣiríṣi níta yìí. Àwọn méjì ni ó ṣe rí kejì.
Ṣé ẹ rí àrà tí agẹmọ yìí ń dá? Ó ń yí ẹní bó ṣe yí sójú, ó yí sẹ́sọ̀ látẹ̀sọ̀, ó tún yí sójú. Àrà ní tán lé alára. Lẹ́yìn tí àwọn alágẹmọ yìí wọlé, Olúkòso ìjọyà Ṣàngó mi olóore, oore tó ṣe mí lè gbàgbé. Títí di nínú fọ́nrán míì tá a tún máa pàdé, ilé òní lé wa, ọ̀nà nínà wá, ó dìgbà o.